Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ọbẹ̀.
Ẹran tẹ́sẹ̀bẹ̀.
Orúkọ mi ni olùdáná chef tó ń pè ní Chef Bashira Busola Giwa. Ẹni tó kọ ìwé tí a fẹ́ ṣe ìpolongo rẹ̀ ní òní tó ń jẹ́ My Little Cookery Book, tó túmọ̀ sí ní wípé ìwé àkọ́kọ́ mi fún ilé ìdáná ní èdè Yorùbá. Orúkọ company mi ni Ladid Catering and Event Planning Limited. Ní àti kékeré ni mo ti fẹ́ràn kí n máa wọ inú ilé ìdáná, tí ó dẹ̀ ṣe wípé màmá mi encourage mi, wọ́n gbà mí níyànjú láti ṣe, bàbá mi náà dẹ̀ wọ́n gbà mí níyànjú láti máa ṣe, tó ṣe pé tí mo bá wà ní holiday, bàbá mi máa ní pé kí n lọ fún summer school, àwọn ẹ̀kọ́ inú holiday láti lọ kọ́ bọ́n ṣe ń dáná. But ìgbà tí mo wà ní kékeré yẹn, mi mọ̀ ní wípé olùdáná ni mo máa ṣe o. Medicine ni mo kọ́kọ́ fẹ́ kà. Ìgbà tí JAMB tó ṣe máa ń ṣe gbogbo èèyàn, mo wá ka chemistry ní yunifásítì ìlú Ìlọrin. So lẹ́yìn ìgbà yẹn ni mo wà tí mo jáde ní yunifásítì, mo ṣe oríṣiríṣi businesses. Kó tó wá yá, mo wá padà sí passion mi because mo nífẹ̀ẹ́ kí n máa bake, kí n máa dáná. Bí mo ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú pé mo bẹ̀rẹ̀ sí ní ṣe events, mo ṣe ń bake, mo dá pastry school sílẹ̀, mo ń kọ́ àwọn èèyàn ní cake. Nígbà tí mo wà níbi SS1, àwọn obìnrin kan wà ní àdúgbò mi tí wọ́n ò níṣẹ́, tó ṣe pé wọ́n máa ń dúró de àwọn ọkọ wọn kí wọ́n dé kán tó gba tọ́rọ́kọ́bọ̀ lọ́wọ́ wọn. Mo wá kó wọn jọ nígbà yẹn, mo wá kọ́ wọn bí wọ́n ṣe ń ṣe meat pie pẹ̀lú queen cake àti stick meat. Àwọn obìnrin yẹn wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tà pẹ̀lú drink. Kódà méjì nínú wọn ó ti àti tòun kọ́lé tí wọ́n ṣe òwò náà dáradára.
Ẹran tẹ́sẹ̀bẹ̀.
Bó gbogbo ìṣòro bó lọ́jà tí a wá rí báyìí.
Ẹ sọ wò sọ lánàá.
Àwọn sọ kí ni?
Èló lọ sọ?
Kí ni wọ́n tiẹ̀ ṣe máa ṣẹnu sọ̀rọ̀ báyìí? Ẹ awítàwé ọpọ́n burú ẹnu.
Wọ́n padà lé ẹ̀kọ́ ní sọ̀rọ̀.
Sọ̀rọ̀ pé kí Kò burú, múra sí.
Ẹ lọ sọ ilé ìgbàdo.
Ọbẹ̀.
Ẹran tẹ́sẹ̀bẹ̀.
Kí ló ṣe ìyá Kàrímọ́ tí ó wà sísọ? Àkànní, kí ló ṣe ìyá Kàrímọ́ tí ó wà sọ?
Sọ́ọ̀fù ọkùn lẹ́nu ni.
Ẹjọ́ máa ń wà.
Sọ́ọ̀fù ọkùn lẹ́nu ni. Ẹlẹ́gẹ̀ẹ́ bí ọmú ẹran.
Àwọn sì ti bá tiẹ̀ jẹ́.
Àìnà ọmọ alápàtà kó tó ké ọbẹ̀.
Àgbàdo rè èmi gbàdo.
Ìyá láta, ẹ rọra mà. Báwo lẹ ṣe ta ata yín mà?
200 máa ní.
₦200 láta lè. Tomatoes yẹn kọ́ mà.
Iye kan náà náà ni.
Kí ló tó wá kéré báyìí?
Ẹ má bínú.
Ó yá, ẹ kó tomatoes mẹ́ta.
Okay.
Ẹ rodo méjì àti báwa yẹn lọ. Báwa yìí tó pọ́n dáadáa yẹn mo fẹ́ mà. Ẹ ṣé gan ni mà, yẹn sì máa jẹ́
Ẹ máa wá wà mí o.
Àgbàdo rè.
Ìbídùn! But what is your problem? I brought you to the market so you can get used to buying things and cooking. Yet you are there doing selfie. What is it? Ìwọ ọmọ ẹ̀ má pa mí. Kí ló tún fẹ́ kí n tún sọ fún ẹ?
Ọbẹ̀.
Ẹrẹ tẹ́sẹ̀
Àgbàdo rè èmi gbàdo.
Bàbá alágbàdo, báwo lẹ ṣe ta àgbàdo yìí sà?
Ẹ wò ìlélẹ̀ mẹ́rin ni.
Ẹ wá ẹgbẹ́ bẹ́ẹ̀ lọ́jà nǹkan.
Ṣó ti pé?
Mo ń bọ̀.
Ìbídùn!
Ah!
Ìbídùn!
Sọmọ ní ẹ̀tọ́ yìí.
Ìbídùn!
Ọbọ̀ fún yín.
Ọkọ ewédú ni. Ewédú náà tọ̀.
Èrò ọjà olówó. Èrò ọjà olówó. Yàrá kọ́ ọmọ rẹ o.
Sàásọ̀ ìlẹ̀kẹ̀ má sàásọ̀ mọ́ jẹ́ kí ìyàwó bàtà o.
Ìyàwó lọ́tà ìlẹ̀kẹ̀ ṣàṣọ. Ìyàwó lọ́tà o, ìlẹ̀kẹ̀ ṣàṣọ. Ìlẹ̀kẹ̀ má ṣàṣọ, má jẹ́ kí ìyàwó lọ́tà.
Make sure you pack your bags. Gbogbo àwọn cereal ẹ kó padlock bag ẹ.
Mami. Ah ah, Àlàkẹ́. Ayé tó láwọn gbà yé ìbínú.
What is hi, Grandma? Is that how to greet your granny? My friend, will you leave her and greet her properly?
Ọkọ mi.
Oh, those hands, please. Ara máa ta mí.
Mo ti fọwọ́ mi. Dákun, kí ló wọ́n fi sùúrù. Ìbínú. Dákun o, dákun o. Ṣé kìí ṣe ìbínú ló ní ó ti fẹ́ ṣe tán yunifásitì?
University, màámi. Òun náà ni ó ti wà final year. Ó ti fẹ́ ṣe tán.
Ó wà ń gbogbo.
Ó wà ní final year. Ó mì pé ọdún tó parí.
Ah! Ní ó bá ṣe tán, ní ó bá ṣèjọba.
Bẹ́ẹ̀ ni, NYSC, màámi.
Bó bá wá ṣèjọba tán, ẹlẹ́dàá mi ó bá pèsè iṣẹ́ gidi fún mi. Lẹ́yìn èyí, kí ló wá kàn, dákun o? Ṣé kìí ṣe ilé ọkọ ni?
Bẹ́ẹ̀ ni, màámi.
Ṣé o tó wà mọ́ ṣe ilé ọkọ rèé dùn?
Grandma, I do not like stress. Tóbi bá ń pa mí, mo lè order pizza, burger.
Fi
Màámi, bó ṣe máa ń sọ nìyẹn.
Dákun.
Ìbínú bàjẹ́.
Ìbínú. Tiẹ̀ náà la kún ní orúkọ. Gbogbo orúkọ tó o dá kalẹ̀ ní ìsìn, sójú àmàlà dúdú. Sójú àmàlà dúdú. Sórí bàbá tó bí ìyá rẹ̀ tẹ́ mọ́ ń pè ní gan gan gan. Ọkọ mi.
Oh, grandpa.
Nígbà tí ń bẹ láyé, Ọlọ́run bá fọ̀run kẹ́. Kéwò ta, kò sì sí méjì. Bàbá máa ta tí mo wọ ẹ̀kú ẹ̀kún, mú ẹ̀kún, mú ẹ̀kún. Tí mo wá bọ́ọ̀dì odó, tí mo láàgùn pọ̀lọ̀, tí mo bọ́ pọ̀lọ̀, ìpì, ìpì, yóò fẹ́lẹ́ ní bí etí. Ta tí ó jẹ́, tóró ti mọ̀ pé kò sí tó fẹ́ jẹ níta tí n ò lè sè inú ilé. Owó aráyé tó ń gbé. Òyìnbó kú ti sáyé dẹ̀rọ̀. Ayé ti yàtọ̀ sáyé gbígbím, gbígbím, gbígbím. Nígbà tó jẹ́ pé ẹ ti ní kùlẹ̀kùlẹ̀ àbí kí ni wọ́n.
Màámi, blender. Mo ra blender fẹ́yìn náà.
Ọjẹ́ fèmí lẹ̀, ọjẹ́ fèmí lẹ̀. Ata orí ọlọ́lá arúgbó ń jẹ. Sórí tí ààrẹ dárúkọ nísìnyí. Òkú ń gbà kókò, òkú ń rí ilé yín dáadáa. Bó bá játa sí, bó tẹ́ fíìn. Kó o gbé ìsasùn lè ná ni kó o sì àbí ká kó gbogbo ẹ̀ pọ̀.
Ṣé ẹ rí ọ̀kan láwọn tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀? Ó máa ń dúró tì mí ní kitchen, ó máa ń bá mi dáná. Mo dẹ̀ ti sọ fún Ìbídùn, ó ṣàrí bí mo ṣe máa ń ṣe fún daddy wọn. Mo máa ṣe ẹ̀fọ́, máa ṣe ẹ̀gúsí, máa ṣe ọ̀gbọ̀nọ̀, máa fi sí freezer. Tí bá dẹ̀ ti fẹ́, tó bá ti ready àti jẹun, máa microwave ẹ̀, ó ti tán.
Èwo ló ṣe gbẹ̀yìn?
Ẹ́?
Tó ṣe gbẹ̀yìn.
Mami, microwave, microwave tó máa fi ń warm oúnjẹ, mú oúnjẹ.
Ah! Kálámi sọ mí sọ olóúnjẹ. Orí ní ọmọ wa. Sọ orí tá à ń sọ fún ọ náà ní ìsìn náà. Káwọn oúnjẹ sè. Ara àṣà àti ìṣe wa ni nílẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. Ọmọ obìnrin, ọjọ́ mọ́jọ gbọ́kọ mọ́ lọ. Kèé mọ̀ ṣe wájú àtẹ̀yìn nìkan ló fi ń gbọ́kọ̀. Nígbà tó ò bá mọwọ́ ṣíbí, ṣíbí, tó ò mọ bá a ṣe ń yí, ká tọ̀ wò kó dùn. Iye yóò rí báyìí.
Màámi, ẹ má dára yín láàmú, Ìbídùn. Ó yá, Ìbídùn, wá parí ata.
Ẹ́?
Wá lọ ta Ìbídùn.
Èmi tó tọ́ ní ilé mú o.
Ìbídùn, wá lọ ta.
Mi nílé o. Ìgbẹ́ ìṣeun náà nù.
Alápẹpẹ kì í ṣe ìyàwó, ọlọ́bẹ̀ ló lọ́kọ.
Ah, ah, don't you know you?
Má worry, I'll take you for a competition.
Oh.
Ìgbà tí mo jáde máa sùn ìgbà.
Ó tún bẹ̀rẹ̀.
Wo, ah, ó lè parí.
Èmi náà ti mọ̀ pé mo máa pa. Wait, I'm coming. Let me get inside. So I'll bring your food.
I trust you. Ah. Honey, please, I'm waiting.
Hey, baby.
Hey, please. What happened? So, what for wá sílé, you need to call me. Now I'll tell you I'm home. I'm not at home.
Báwo ni màá ṣe ní láti pè ẹ́ tó wá? Come on now, stop it.
I'm serious. Mo ṣeré ṣe bá mo fẹ́ ṣeré ni.
Oh, babe, ṣé ò bínú pé?
Oh, my love, please come, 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 come.
Dekunle, seriously. Jeez.
Yes.
Nítorí ẹlẹ́. You've been clearing my calls all these days because of her.
God. Oh, ní fóònù wo tó kàn ṣe báyìí. Now, let me tell you something. You want to come to my house, you call me, I'll tell you when to come and not to come. Hey! Social distance, please.
Social distance.
Bóyá, èyí tí la fi ń gbọ́rọ̀, mo ń gbọ́.
Babe, it's unfair.
Àsìkò gbé òtítọ́. Not now. Hey, Ife, please, can you open the food for me? Let me see. Aroma. You feel it? Kò wá pẹ́ lé mi o. Wà pẹ́ o. Wà bí sun. Wà bí wà. Ìbejì lẹ́ẹ̀mẹ́ta. Ó tí rẹ̀ wò. Now, wọ́n máa sọ pé tó bá ń jẹun kì í rù owó eré ògbẹ pizza jẹ̀díjẹ̀dí ó ti fẹ́ pa mí. Májàta ó ti mímu tẹ̀wé 15 times tó pé òun fún mi pàlátà. Baby, stand up. Wo oúnjẹ gidi ló ń jẹ o. Ah. And please, hello, when you are done. Go, how to eat, please. Baby, get up! Má jà tọ́ síbẹ̀ fún mi.
Ọlọ́bẹ̀ ló lọ́kọ.
Mo ní alápẹ̀pẹ̀ kì í ṣe ìyàwó.
Ọlọ́bẹ̀ ló lọ́kọ.
Ah, mo ti fi.
Kò bá pẹ́ ọbẹ̀ sórí àròrí o.
Ọlọ́bẹ̀ ló lọ́kọ.
Ìyàwó tó ṣe bẹ̀ ló lè rí ọkọ.
Ọlọ́bẹ̀ ló lọ́kọ.
Ẹgbẹ́ ọmọ láti kọjọ́ ọlọ́lẹ̀ dára ìkòkò dúdú.
Orúkọ mi ni Modúpẹ́ Islamiyat Arẹ́gbẹ́ Badmus, Vice Chairman, Oshodi Isolo Local Government. Inú mi dùn léni láti wà níbí báyìí. Mo congratulate sister mi tó ń ṣe launching léni. Ọlọ́run á wà pẹ̀lú wọn, Ọlọ́run á ṣe ní ọ̀pọ̀lọpọ̀, á bí irú á bí gbalagbára Ọlọ́run, kò wá ní ṣe léyìí láṣemọ̀ fún wọn. Máa encourage àwọn mothers wa àti àwọn daddies wa wípé ká encourage àwọn ọmọ wa, because ilé ni a ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Kọ́ encourage wọn, kọ́ jẹ́ kó máa ṣe one or two things nínú ilé, kọ́ encourage wọn kọ́ máa sóúnjẹ, because tá a bá encourage àwọn ọmọ wa, àwọn ọmọ kékeré wọ́n máa ní passion fún nǹkan. The more we can encourage them, the more tó máa ní passion fún nǹkan yẹn. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ jẹ́ ká encourage àwọn ọmọ wa láti so oúnjẹ nínú ilé, láti tún lé ṣe, láti ṣe so many things in the house. Ilé la máa ti ń kọ́kọ́ ń kọ́ ẹ̀kọ́ ká tó bọ́ síta.
Ladies and gentlemen, please, I need you all to put your hands together for them. They've done so well. Please put your hands together for them. Agriculture, God bless you all. Thank you. Beautiful presentation.
Mo fẹ́ sọ pé congratulations sí fún Hajiya Bashirat, Chef Hajiya Bashirat Giwa, láti gbìyànjú àti kó ìwé yìí jọ láti kọ́ kó bá jẹ́ ẹ̀kọ́ nípa àsè tí ó dẹ̀ gbìyànjú, tó já sí pé nínú àwọn àsìkò tó já sí pé àwọn èèyàn ráyè àti máa kọ́ nǹkan lọ títí mọ́, tó wá gbìyànjú tó wá ṣerú nǹkan báyìí nírú dédé àsìkò yẹn.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣé báwa náà kọ́, Ọlọ́run ọba ni.